Bá wo májẹ̀mú láéláé, àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn jẹ́ ta lè pè wọ́n ní kíni o, òfin àtọwọ́dọ́wọ́, tí wọ́n lè pè ní ẹ̀sìn ìsìn àwọn Júù. Nínú májẹ̀mú láéláé yẹn, a tún lè rí àwọn nǹkan mìíràn tó jẹ́ pé wọ́n jẹ́ ìfẹ́ Ọlọ́run, wọ́n jẹ́ àbí èròǹgbà Ọlọ́run tọ́lọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí wípé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá sí lọ ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o, ẹ ṣí wa níyè, ẹ jẹ́ kí ìfẹ́ yín àti ọ̀rọ̀ yín kí ó gbòòrò nínú ọkàn wa, kó fún wa ní okun láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín fún ayé wa. Ní orúkọ Jésù ní àgbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe náà ní àlàyé ìwé Gálátíà lẹ́sẹẹsẹ. Bí ẹ̀kọ́ yìí ni a ó ti mẹ́nu dúró ní oṣù yìí. A ó tẹ̀síwájú ní oṣù tó ń bọ̀ ní agbára Ọlọ́run. Ṣùgbọ́n ká tó mẹ́nu dúró, ẹ jẹ́ á ṣe ẹ̀kọ́ tòní yìí. Nǹkan tá a ti ń bára wa sọ láti bí ọjọ́ méjì, ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, òní wípé à ń sọ nípa ìyàtọ̀ tó wà láàrin ìgbàgbọ́ nínú Kristi àti àwọn òfin Mósè àti ojúṣe onígbàgbọ́, pàápàá jùlọ lórí àwọn nǹkan tá a bá kà nínú májẹ̀mú láéláé. Nítorí pé májẹ̀mú láéláé, abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú láéláé, ara Bíbélì náà ni. Májẹ̀mú titun, ara Bíbélì náà ni. Nítorí náà, ẹ má jẹ́ ká sọ wípé nǹkan tí bóyá nǹkan tí mo sọ ni pé májẹ̀mú láéláé yẹn ká má máa kà mọ́ o, májẹ̀mú láéláé yẹn kò ní í ṣe pẹ̀lú wa o, bóyá ká tiẹ̀ fa májẹ̀mú láéláé yẹn ya nínú Bíbélì wa. Kò sí nǹkan tí mo sọ nìyẹn o, rárá àti rárá. Nǹkan tí mo ń sọ ni wípé gbogbo ẹ̀ ló yẹ ká máa kà, ṣùgbọ́n ìhà tí a ó kọ sí ọ̀kọ̀ọ̀kan yàtọ̀, nítorí pé Kìrìsìtẹ́nì ni wá. Bí a sì sì jẹ́ Kìrìsìtẹ́nì, kì í ṣàwà láàkọ́kọ́ jẹ́ Kìrìsìtẹ́nì. Àwa kọ́ ni Kìrìsìtẹ́nì àkọ́kọ́. Àwọn ọmọlẹ́yìn Kristi, àwọn ni Kìrìsìtẹ́nì àkọ́kọ́. Nítorí náà, nǹkan tó yẹ ká ṣe ni wípé àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì àkọ́kọ́ tó yẹ pé wọ́n rí Jésù lójúkorojú, àwọn nǹkan tí wọ́n sọ ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì orí àwọn ẹ̀kọ́ àwọn àpòsólì Kristi òun ló dúró lé lórí. Orí ẹ̀kọ́ àwọn àpòsólì Kristi ló dúró lé lórí. Láti lè jẹ́ kí á mọ̀ yẹn, tá a bá wo ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20, a ó rí ń bẹ̀ yẹn tó sọ pé à ń gbé wa ró lórí ìpìlẹ̀ àwọn àpòsólì àti àwọn wòlíì. Nítorí náà, ẹ̀kọ́ àwọn àpòsólì ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Máa ka ìwé ìṣe àwọn àpòsólì náà orí 15 lónìí, ká lè mọ̀ wípé nǹkan tí àwọn àpòsólì bá sọ nínú ọ̀ràn kan lórí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, òun ni abẹ́gé, òun ló ṣe pàtàkì jù. Nítorí náà, kò ń ṣàwà lónígbàgbọ́ àkọ́kọ́. Láti bí ẹgbẹ̀rún ọdún 2 ni làwọn èèyàn ti ń jẹ́ onígbàgbọ́, ni wọ́n ti gba Kristi Olúwa àti olùgbàlà wọn. Nítorí náà, gbogbo nǹkan tí a ó kojú nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ó ti ní àwọn nǹkan tí wọ́n sọ nípa wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ nípa májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun. Nǹkan tó yẹ ká béèrè ni wípé ìhà wo ni àwọn àpọ́stélì Kristi ni wọ́n kọ sí májẹ̀mú láíláí. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́, mo fẹ́ jẹ́ ká mọ̀ wípé kò ń ṣe ìhà kan náà là ń kọ sí májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun. Bá a ṣe ń kà á àti ọwọ́ tá a fi ń mú ó yàtọ̀ pátápátá. Nínú ẹ jẹ́ kí n ka ìwé Galatia, nítorí pé àlàyé tá à ń ṣe ó ní í ṣe pẹ̀lú ìwé Galatia. Ẹ jẹ́ kí n ka ìwé Galatia orí 1 ẹsẹ̀ 14 yẹn. A sọ wípé mo sì ta ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹgbẹ́ mi yọ nínú ìsìn àwọn Júù láàrin àwọn ará ìlú mi. Mo sì ní ìtara lọ́pọ̀lọpọ̀ sí òfin àtọwọ́dọ́wọ́ àwọn bàbá mi. A ó rí i pé níbẹ̀ yẹn, nínú ẹsẹ̀ yẹn, ó pe ẹ̀sìn àwọn Júù ní kíni o, òfin àtọwọ́dọ́wọ́. Òfin àtọwọ́dọ́wọ́ nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n máa ń pè ní oral traditions tàbí kí wọ́n pè ní ceremonial laws. Àwọn nǹkan bí àṣà, àwọn nǹkan bí àṣà àwọn Júù tó ti di ẹ̀sìn àti àṣà wọn nínú nǹkan tí Pọ́ọ̀lù tọ́ka sí wípé òun ta ọ̀pọ̀lọpọ̀ yọ nítorí pé ó ní ìtara fún àwọn nǹkan yẹn, ó ní ìtara fún un lọ́pọ̀lọpọ̀. Ó sọ wípé nínú ẹ̀sìn àwọn Júù, ó ń sọ nípa ìgbésí ayé rẹ̀ tó ń gbé kó tó di onígbàgbọ́. Nítorí náà, tá bá wo májẹ̀mú láéláé, gbogbo àwọn nǹkan tí Pọ́ọ̀lù ń ṣe yìí, ẹ pé inú májẹ̀mú láéláé ló ti rí àwọn nǹkan yẹn, nítorí pé ẹ̀sìn àti àṣà àwọn Júù yẹn inú májẹ̀mú láéláé náà ni wọ́n ti fàyọ. Nítorí náà, tá bá wo májẹ̀mú láéláé, àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn jẹ́ tá lè pè wọ́n ní kíni òfin àtọwọ́dọ́wọ́, tí wọ́n lè pè ní ẹ̀sìn ìsìn àwọn Júù.
Nínú májẹ̀mú láéláé yẹn, a tún lè rí àwọn nǹkan mìíràn tó jẹ́ pé wọ́n jẹ́ ìfẹ́ Ọlọ́run, wọ́n jẹ́ àbí èròǹgbà Ọlọ́run tọ́lọ́run ń lo oríṣiríṣi ọ̀nà láti bá wa sọ, pàápàá jùlọ àwọn tó ní í ṣe pẹ̀lú Kristi. A ó ṣe àgbéyẹ̀wò wọn ní ọ̀kọ̀ọ̀kan. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún wa nípa ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ á kà jáde láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ pé lóòótọ́ nínú àkọsílẹ̀ Mósè, àwọn nǹkan wà tó yẹ kí onígbàgbọ́ máa ṣe. Àwọn nǹkan wọ̀nyí ni àwọn nǹkan tí Jésù sọ wípé gbogbo òfin dúró lé lórí. Èyí ni àwọn nǹkan tó ṣe pàtàkì jùlọ nínú òfin, nínú àwọn òfin Mósè tàbí nínú àwọn nǹkan tá a lè rí kà nínú májẹ̀mú tuntun, nínú májẹ̀mú láéláé jàre. Ṣé ẹ̀yin kí mo sọ fún wa wípé àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó jẹ́ òfin àtọwọ́dọ́wọ́ gẹ́gẹ́ bí a ṣe kà nínú ìwé Gálátíà orí 1 ẹsẹ̀ 14. Àwọn yẹn jẹ́ òfin àtọwọ́dọ́wọ́. Àwọn yẹn kò ń ṣe ojúṣe wa, àwọn nǹkan tó ti wá sí ìmúṣẹ nípasẹ̀ Kristi ni. Àwọn nǹkan mìíràn wà tó jẹ́ wípé a lè kọ́ ẹ̀kọ́ lára wọn, tó jẹ́ wípé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run, tó jẹ́ pé ọ̀nà tí ìfẹ́ Ọlọ́run fi farahàn sí wọn. Jésù sọ bẹ́ẹ̀. Nítorí náà ẹ jẹ́ á kà àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ á kà ìwé Mátíù. Ìwé Mátíù orí 22, ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 40 yẹn ní orí 22 láti ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 40. Ó ní Jésù sì wí fún un pé kí ìwọ kí ó fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ àti gbogbo inú rẹ fẹ́ Olúwa, fẹ́ Ọlọ́run Olúwa rẹ. Èyí ni èkínní àti òfin ńlá. Èkejì sì dàbí rẹ̀, ìwọ fẹ́ ọmọnìkejì rẹ bí ara rẹ. Nínú àwọn òfin méjèèjì yìí ní gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́. A ó rí i pé ó sọ wípé nínú àwọn òfin méjèèjì yìí ní gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́. Nǹkan tí Jésù sọ bẹ́ẹ̀ náà ni pé tá a bá fẹ́ ṣe àgékúrú gbogbo nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ tó pọ̀ jáǹtìrẹrẹ nínú àwọn nǹkan tí Mósè kọ sílẹ̀, nǹkan táwọn wòlíì kọ sílẹ̀, nǹkan tí àwọn ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó pọ̀ káàkiri. Ṣe pé májẹ̀mú láéláé ó jẹ́ ìwé tó pọ̀ díẹ̀ láti inú Genesis títí dé ìwé Málákì, oríṣiríṣi nǹkan ló wà níbẹ̀. Jésù wá sọ wípé tá bá wá bi ara wa léèrè wípé kí ni nǹkan tó jà jù nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí, Jésù sọ, ó ní wípé nínú àwọn òfin méjèèjì yìí ní gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́. Kí ni àwọn òfin méjèèjì tó ń sọ? Fẹ́ ọmọnìkejì rẹ àti fẹ́ Ọlọ́run rẹ. Ó ní pé nínú àwọn nǹkan méjì yẹn ó ní gbogbo òfin àti wòlíì rọ̀ mọ́. Ìyẹn ni pé nǹkan tó jà jù nínú gbogbo wọn nìyẹn, láti fẹ́ ọmọnìkejì àti láti fẹ́ Ọlọ́run. A ó sì rí i pé tá a bá wo fẹ́ ọmọnìkejì rẹ àti fẹ́ Ọlọ́run tí Jésù sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú ìhùwàsí ènìyàn. Nítorí náà tá a bá ń sọ wípé a ní ojúṣe lábẹ́ májẹ̀mú láéláé, nǹkan tá à ń sọ, tá à ń tọ́ka sí, kò ń ṣe wípé àwọn òfin tí a fi fúnni, àwọn nǹkan, àwọn ìlànà tí a fi fúnni tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí, pàápàá jùlọ ìfẹ́ sí ọmọnìkejì. A sọ wípé a ò ní í ṣe àwọn nǹkan yẹn rárá. Lóòótọ́ lóòótọ́ àwọn nǹkan yẹn gan náà, a lè rí àwọn nǹkan yẹn náà kọ́ nínú májẹ̀mú tuntun. Májẹ̀mú tuntun sọ nípa àwọn nǹkan yẹn, ṣùgbọ́n àwọn tó wà lábẹ́ májẹ̀mú láéláé wọ́n ní ojúṣe láti ṣe àwọn nǹkan yẹn. Ẹni tó wà lábẹ́ májẹ̀mú tuntun náà ní ojúṣe láti rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì ẹ̀. Nítorí náà tá a bá ń sọ wípé àwọn òfin kọjá lọ, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn o. Àwọn òfin kọjá lọ, ó túmọ̀ sí wípé gbogbo àwọn òfin àtọwọ́dọ́wọ́ àti àwọn bí ìlànà, bí ètùtù, bí àwọn orí àwọn nǹkan yẹn, wọ́n ti wá sí ìmúṣẹ látàrí ikú àtàjíǹde Kristi. Ìdí ẹ̀ tí wọ́n fi kọjá lọ nìyẹn. Nítorí pé wọ́n ti wá sí ìmúṣẹ. Ẹ má gbàgbé pé ní ọjọ́ mélòó kan sẹ́yìn, mo sọ fún wa pé Jésù sọ wípé òun wá láti mú òfin ṣẹ. Ìyẹn ni pé láti jẹ́ ìmúṣẹ fún àwọn ìlérí tí a ti ṣe. Nítorí náà àwọn nǹkan tí Mósè sọ sílẹ̀ yẹn gẹ́gẹ́ bí àwọn òfin àtọwọ́dọ́wọ́, gẹ́gẹ́ bí ẹbọ, bí ètùtù, bí olórí àlùfáà, bí àwọn ọ̀rọ̀ nípa àwọn àlùfáà, àwọn ìdílé Léfì, oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ pé ó dàbí àṣà àti ẹ̀sìn fún wọn yẹn, àwọn nǹkan yẹn ó ní í ṣe pẹ̀lú Kristi Jésù, wípé Jésù Kristi ni ó jẹ́ ìmúṣẹ àwọn nǹkan yẹn. Àwọn nǹkan yẹn kàn jẹ́ òjìji ni. Nǹkan tó jẹ́ ìmúṣẹ tí nǹkan tí Ọlọ́run ní lọ́kàn gangan, òun ni bí Jésù Kristi bó ṣe kú gẹ́gẹ́ bí ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà Jésù Kristi ní ètùtù tòótọ́ fún ẹ̀ṣẹ̀ wa. Ṣùgbọ́n nínú òfin, a sọ nípa àwọn ètùtù, a sọ nípa àwọn ẹbọ láti lè jẹ́ bí ìlérí.
Ṣùgbọ́n ìmúṣẹ àwọn ìlérí yẹn ò ní ikú àti àjíǹde Kristi. Nítorí náà, ǹjẹ́ a wá ní ojúṣe láti tẹ̀lé bí àwọn nǹkan tó dàbí ètùtù yẹn, bí àwọn nǹkan tó dàbí òfin àtọwọ́dọ́wọ́ yẹn? Rárá. Ṣùgbọ́n ṣé a ní ojúṣe láti rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì? Bẹ́ẹ̀ ni, a ní ojúṣe láti fẹ́ Ọlọ́run àti láti fẹ́ ọmọnìkejì wa. Kò ń ṣe pé torí Mósè sọ bẹ́ẹ̀ nìkan, ṣùgbọ́n nítorí pé lábẹ́ májẹ̀mú tuntun náà, a sì fi àwọn nǹkan yẹn náà, a sì fi wọ́n sílẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìlànà láti rìn nínú ìfẹ́. Nítorí náà, mo fẹ́ ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ gbélé o ní pé kí n lè ràn wá lọ́wọ́ láti fi yàtọ̀. Tí a bá ń sọ pé òfin Mósè, òfin Mósè, ó yẹ ká fi yàtọ̀ sí àwọn nǹkan tí Mósè sọ tó jẹ́ pé yóò wá sí ìmúṣẹ nípasẹ̀ Kristi, àti àwọn nǹkan tó jẹ́ wípé ó dàbí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí ìbáṣepọ̀ láàárín ènìyàn méjì, láàárín láwùjọ ènìyàn, torí pé ó fi oríṣiríṣi àwọn nǹkan sílẹ̀ tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàárín àwọn ènìyàn. Fún àpẹẹrẹ nísìnyí, ó lè sọ wípé tí o bá rí kẹ́tẹ́kẹ́tẹ́ ọmọnìkejì ẹ tó já sí kòtò, wípé kó o bá fàyọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó gba àwọn nǹkan báyẹn, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfẹ́ sí ọmọnìkejì ni. Àwọn nǹkan tó yẹ pé ó ní í ṣe pẹ̀lú ìlànà, pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú ọmọnìkejì yẹn. Nítorí náà, tá a bá ń sọ wípé òfin wá sí ìmúṣẹ, ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń sọ tá a bá sọ pé òfin wá sí ìmúṣẹ nípasẹ̀ ikú àti àjíǹde Kristi. Ẹ jẹ́ kí n tó ka àwọn nǹkan kan fún wa láti ibà. A sọ pé yàtọ̀ sí àwọn òfin àti ìlànà tó ní í ṣe pẹ̀lú ìhùwàsí, gẹ́gẹ́ bí Jésù Olúwa ṣe tọ́ka sí, àwọn òfin tó wà tó ní í ṣe pẹ̀lú òjìji ohun rere tó ń bọ̀ nínú Jésù Kristi. Mo sọ yẹn fún wa. A sọ pé èyí ni Jésù ń sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà tó sọ wípé òun wá láti mú òfin ṣẹ, kì í ṣe láti pa òfin rẹ́. Nítorí náà, ó sọ pé òun ò wá pa òfin rẹ́, òun wá mú ṣẹ nìyẹn ni pé ó ní ìmúṣẹ àwọn nǹkan tó jẹ́ bí ìlànà, bí ètùtù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí Mósè pa láṣẹ yẹn. Ìyẹn ni pé mò ń tọ́ka sí ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 23. A sọ wípé láti ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni àwọn kan ti máa ń wòye nípa bóyá onígbàgbọ́ nínú Kristi sì ní ojúṣe láti tẹ̀síwájú nínú àwọn ìlànà tí à ń sọ yìí. Yẹn ni pé nínú àwọn nǹkan tó wà ní májẹ̀mú láéláé, láti ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì làwọn èèyàn ti máa ń bẹ̀rẹ̀ béèrè bẹ́ẹ̀ wípé sáwọn sì ní ojúṣe láti tẹ̀lé àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé. Ìdí ẹ̀ ni wípé gbogbo àwọn tó wàásù Kristi fún wọn láti ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, Júù ní gbogbo wọn. Wọ́n sì ní ẹ̀sìn àti àṣà tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé wọ́n gbàgbọ́ nínú Kristi. Nítorí náà, tí wọ́n bá ti wá wàásù fún àwọn aláìkọlà, yẹn ni pé àwọn tí ò ń ṣe Júù, tó yẹ pé wọn ò wà nínú ìsìn yẹn, nínú ẹ̀sìn yẹn, ìbéèrè táwọn yẹn máa ń béèrè ni wípé sáwọn náà ní ojúṣe láti rìn ní àwọn ọ̀nà tẹ́ ń rìn gẹ́gẹ́ bí Júù. Ẹ jẹ́ wo àpẹẹrẹ irú ẹ̀. Ẹ jẹ́ wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 15 ẹsẹ̀ 1. Ó ní pé àwọn ọkùnrin kan láti Jùdíà sọ̀kalẹ̀ wá, wọ́n sì kọ́ àwọn arákùnrin pé bí kò ṣe pé a bá kọ yín nílà bí ìṣe Mósè, ẹ̀yin kì yóò là. A ó rí i pé níbẹ̀ yẹn, nínú àwọn òfin Mósè, ara àwọn òfin àtọwọ́dọ́wọ́ tó wà níbẹ̀, ìlànà àwọn àtọwọ́dọ́wọ́ tí ò ní í ṣe pẹ̀lú ìbáṣepọ̀ pẹ̀lú ọmọnìkejì, ó ní kí a máa kọ̀yàn nílà, circumcision, law of circumcision, ó wà níbẹ̀. Ó sì jẹ́ nǹkan tí gbogbo àwọn Júù máa ń ṣe nítorí wípé wọ́n ń tẹ̀lé Mósè, wọ́n jẹ́ ọmọlẹ́yìn Mósè. Nígbà tí wọ́n gbàgbọ́ nínú Kristi, àwọn Júù kan wà nítorí pé àṣà ṣe pàtàkì sí wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ó wà láàárín onígbàgbọ́ náà lónìí, tó jẹ́ wípé àwọn kan wà tó jẹ́ pé lóòótọ́ wọ́n ti gba Kristi o, ṣùgbọ́n àti lè tẹ́wọ́ gba àwọn tó jẹ́ pé wọn ò wá láti inú àṣà kan náà, ó máa ń ní wọn lára. A rí àwọn tó jẹ́ wípé bí ènìyàn, bóyá bí ènìyàn ṣe máa ń sọ̀rọ̀ tàbí ènìyàn ṣe máa ń múra tí ó ń jẹ́, tí ó jẹ́ ìmúra tí ó ní í ṣe pẹ̀lú nǹkan tó lè mú àwọn èèyàn dẹ́ṣẹ̀ ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ pé ó máa ń jẹ́ bí ìríra sí wọn. Lóòótọ́ lóòótọ́ Kìrìsìtẹ́nì ni wọ́n, nítorí pé àwọn àṣà kan sì wà tó sì wà lọ́kàn wọn, nítorí wípé àwọn nǹkan tí wọ́n ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, bóyá nítorí ìlú tá a ń gbé tàbí ibi tá a ti bí wọn tàbí bóyá inú ìjọ tí wọ́n ti dàgbà sókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan yẹn sì wà lọ́kàn wọn, ó sì jẹ́ kó nira fún wọn láti lè tẹ́wọ́ gba àwọn tó jẹ́ pé ìpìlẹ̀ wọn yàtọ̀ sí àwọn nǹkan yẹn. Ẹ jẹ́ kí n tún ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn kà, ìyẹn ní orí 15 láti ẹsẹ̀ 1. Ó ní pé àwọn ọkùnrin kan ti Jùdíà sọ̀kalẹ̀ wá, wọ́n sì kọ́ àwọn arákùnrin pé bí kò ṣe pé a bá kọ yín ní ilà bí ìṣe Mósè, ẹ̀yin kì yóò lè là.
Nígbà tí ìyapa àti ìyàn jíjà ti ń bẹ láàrin Pọ́ọ̀lù àti Bánábà, kò sì mọ níwọ̀n, àwọn arákùnrin yan Pọ́ọ̀lù àti Bánábà àti àwọn mìíràn nínú wọn kí wọ́n gòkè lọ sí Jerúsálẹ́mù sọ́dọ̀ àwọn àpọ́sítélì àti àwọn àgbààgbà nítorí ọ̀ràn yìí. A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan tó ṣẹlẹ̀ ò ní wípé wọ́n bẹ̀rẹ̀ sí béèrè ìbéèrè pé ṣé àwọn sì ní ojúṣe láti tẹ̀lé àwọn ìlànà Mósè? Paul yarí pé láíláí ẹ ní ojúṣe. Àwọn kan náà sọ pé rárá, wọ́n ní ojúṣe. Kí ni nǹkan tí wọ́n ṣe? Ò ní pé wọ́n wá gbé ẹjọ́ yẹn lọ sí ọ̀dọ̀ àwọn àgbààgbà yẹn ní àwọn àpọ́sítélì tó yẹ pé wọ́n rí Kristi lójúkorojú. Wọ́n gbé lọ sọ́dọ̀ wọn. Àwọn yẹn wà ní Jerúsálẹ́mù. Wọ́n lọ bá wọn ní Jerúsálẹ́mù wípé kí ni nǹkan tẹ́ ẹ rí sí ọ̀ràn yìí? Nítorí pé nígbà yẹn wọ́n gbàgbọ́ wípé nǹkan ohunkóhun tí àwọn àpọ́sítélì yẹn bá ti sọ òun làbẹ́gẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló sì rí títí dòní o. Àwọn àpọ́sítélì tá à ń sọ yìí, àwọn àpọ́sítélì ìgbà yẹn tí wọ́n bá Jésù pàdé ni. Kò ń ṣe àwọn àpọ́sítélì tó yẹ pé ẹnìkan, bóyá ẹnìkan ta ìránṣẹ́ Ọlọ́run kan tàbí òmíràn tó sọ pé èmi ni apọ́sítù kìíní kan, èmi ni apọ́sítù lágbájá, èmi ni apọ́sítù tàmẹ̀dò, nítorí pé àpọ́sítélì ní ó ní àṣẹ nínú Bíbélì ní lórí ẹ̀kọ́ báyìí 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 ní kẹ́ máa ṣe. Rárá rárá, kò sí àwọn àpọ́sítélì ìsìn là ń sọ. Níbẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí mo ti sọ nípa oríṣiríṣi àwọn àpọ́sítélì. Ìdí ẹ̀ jẹ́ kí n lo àkókò yẹn láti ṣàlàyé nìyẹn nípa oríṣiríṣi àwọn àpọ́sítélì, ká lè mọ àṣẹ tí ẹnì kọ̀ọ̀kan ní. Àwọn tó ní àṣẹ lórí irú ọ̀ràn báyìí tó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì gangan, ó ní àwọn àpọ́sítélì Jésù Olúwa wa tó jẹ́ pé wọ́n bá Jésù Olúwa wa pàdé nígbà yẹn. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Àwọn ẹlẹ́sìn mìíràn wà tó jẹ́ pé wọ́n lè sọ wípé Bíbélì tí ẹ̀ ń kà yẹn kò tọ́, wọ́n ti yí padà, wọ́n ti oríṣiríṣi àwọn àṣìṣe ló wà ńbẹ̀, kò ń ṣe bó ṣe yẹ kó rí gangan nìyẹn láti bẹ̀rẹ̀. Ẹ̀sìn tí wọ́n sì lélẹ́yìn, ẹ̀sìn àwọn ẹ̀sìn tá à ń sọ yìí kò sí ẹ́, ó jẹ́ ẹ̀sìn tí ó sì láyé nígbà tí Jésù Kristi Olúwa wá wà níbí. Ó jẹ́ ẹ̀sìn tí ó sì láyé nígbà tí àwọn àpòstólì rẹ̀ tí wọ́n ń wàásù ìrere Kristi. Nítorí náà, àwọn ẹ̀sìn tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn ìgbà tí àwọn àpòstélì tí wọ́n ti gbé ayé yìí tó yẹ pé wọ́n ti kú, ó ní ẹ̀sìn yẹn ẹ̀sẹ̀ dìde. Nítorí náà, ìbéèrè mi ni wípé ẹ̀rí ta ló yẹ ká gbàgbọ́? Ẹ̀rí àwọn tó jẹ́ wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀rún ọdún làwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ wípé nǹkan táwọn àpòstélì Kristi sọ nípa ìgbàlà tó wà nínú Kristi wípé kò tọ́ ni, àbí ẹ̀rí àwọn tó jẹ́ wípé wọ́n bá Jésù Kristi rìn, wọ́n rí Jésù Kristi lójúkorojú, wọ́n wà níbẹ̀ nígbà tí Jésù kú, wọ́n wà níbẹ̀ nígbà tí Jésù Kristi jíǹde, wọ́n sì lo gbogbo ìgbésí ayé wọn láti kéde wípé lóòótọ́ la rí pó jíǹde, tó jẹ́ pé nípa inúnibíni tí wọ́n ṣe sí wọn látàrí ẹ̀rí wọn nípa àjíǹde Kristi, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ wọn gbà kú. Ṣé ẹ̀rí àwọn yẹn ló yẹ ká dìmú ni, àbí ẹ̀rí àwọn tó jẹ́ pé wọn ò mọ Jésù, wọn ò bá Jésù pàdé, tó jẹ́ pé àwọn náà kàn bá Jésù nù tàn? Nítorí pé àwọn tá à ń sọ yìí ní ọ̀pọ̀lọpọ̀ gbà bíi 500 ọdún lẹ́yìn ìgbà tí àwọn àpòsólì ti kú, 500 years, làwọn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ sí sọ nǹkan tí wọ́n ń sọ yẹn. Wọ́n sì ń sọ bẹ́ẹ̀, wọ́n sì ti fi tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ títí di ayé òde òní yìí ní wọ́n fi tàn ọ̀pọ̀lọpọ̀ jẹ. Nítorí náà, a ò lè gba ẹ̀rí wọn jẹ́, a ò lè gba ẹ̀rí wọn. Ẹ̀rí àwọn tó yẹ ká gbà, tó yẹ ká ní ìgbàgbọ́ nínú ẹ̀, ó ní ẹ̀rí àwọn tó jẹ́ pé wọ́n rí Jésù lójúkorojú, wọ́n bá Jésù pàdé. Òun náà ni ẹ̀rí àwọn àpòstélì, òun náà la kọ sílẹ̀ nínú májẹ̀mú titun gẹ́gẹ́ bí àwọn ẹ̀písítélì tá a kọ sí àwọn onígbàgbọ́. Nítorí náà, ara àwọn ẹ̀kọ́ àwọn àpòstélì ó ní nǹkan tí wọ́n sọ nípa ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí àwọn òfin Mósè. Gẹ́lẹ́ bí wọ́n ti bi wọ́n léèrè níbi tá a kà yẹn, wọ́n lọ bi wọ́n léèrè, wọ́n lọ sí Jerúsálẹ́mù láti lọ bá àwọn àpòsólì tó yẹ pé wọ́n rí Jésù Olúwa wa lójúkorojú, tí wọ́n bá Jésù Kristi rìn, láti lè sọ nípa ọ̀ràn yìí. Ẹ já wo nǹkan tí àwọn àpòsólì yẹn sún wọn sọ nípa nǹkan yẹn. Ẹ já wo ẹsẹ̀ 22 yẹn ní ẹsẹ̀ 22. Nígbà náà ni ó tọ́ lójú àwọn àpòstélì àti àwọn àgbààgbà pẹ̀lú gbogbo ìjọ láti yan ènìyàn nínú wọn àti láti rán wọn lọ sí Antioku pẹ̀lú Pọ́ọ̀lù àti Bánábà, Júdà tí à ń pe àpèlé rẹ̀ ní Básábà àti Sílà àti tí ó lórúkọ nínú àwọn arákùnrin. Ẹ jẹ́ á wo nǹkan tí wọ́n kọ sínú ìwé yẹn, tí wọ́n kọ sínú ìwé, nítorí pé nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé wọ́n rán àwọn èèyàn pẹ̀lú àwọn Pọ́ọ̀lù àti Sílà àti gbogbo wọn padà sí Antioku. Nígbà tí wọ́n rán wọn padà sí Antioku, wọ́n fi ìwé lé wọn lọ́wọ́. Ìyẹn ni pé wọ́n kọ ìdáhùn sí ìbéèrè Tí àwọn èèyàn béèrè nípa òfin Mósè pé ṣé káwọn sì máa tẹ̀lé àwọn òfin àwọn àtọwọ́dọ́wọ́ yẹn, wọ́n kàn sọ ọ̀kan nínú àwọn òfin àtọwọ́dọ́wọ́ yẹn ni tó ní í ṣe pẹ̀lú ìkọlà, circumcision. Ẹ jẹ́ ká wo nǹkan tí wọ́n sọ ní ẹsẹ̀ 35 yẹn, ní ẹsẹ̀ 25. Ó ní pé ó yẹ lójú àwa bí àwa ti fi ìmọ̀ ṣọ̀kan láti yan ènìyàn àti láti rán àwọn wọ̀nyí sí yín pẹ̀lú Bánábà àti Pọ́ọ̀lù, àwọn olùfẹ́ wa, àwọn ọkùnrin tí ó ti fi ẹ̀mí wọn wéwu nítorí orúkọ Olúwa wa Jésù Kristi. Nítorí náà àwa rán Júdà àti Sílà, àwọn tí yóò sì fi ọ̀rọ̀ ẹnu ohun kan náà fún yín. Nítorí ó dára lójú Ẹ̀mí Mímọ́ àti lójú wa kí a má ṣe di ẹrù kà yín ju nǹkan tí a kò lè ṣe aláìṣe wọ̀nyí lọ. Ó ní pé àwọn ò fẹ́ di ẹrù kà wọ́n lórí. Ìyẹn ni pé wọ́n náà rí nǹkan yẹn gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí ẹrù, gẹ́gẹ́ bí àjàgà. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé kí ẹ̀yin kí ó fà sẹ́yìn kúrò nínú ẹran àpabọ òrìṣà àti nínú ẹ̀jẹ̀ àti nínú àwọn ohun ìlọ́lọ́rùnpa àti nínú àgbèrè, nínú ohun tí bí ẹ̀yin bá pa ara yín mọ́ kúrò, ẹ̀yin ò ṣe rere àlàáfíà. Nítorí ẹ rí i pé nǹkan tí wọ́n béèrè lọ́wọ́ wọn ò ní nípa ìkọlà. Nítorí náà wọ́n sọ pé rárá, ẹ nílò láti fi àjàgà yẹn síra yín lọ́rùn, a nílò láti fi ẹrù yẹn wọ̀ yín lọ́rùn. Nǹkan tẹ́ ṣe ni pé kẹ́ ẹ para yín mọ́ kúrò nínú àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan èrí, nítorí pé gbogbo nǹkan tó ń sọ yẹn nǹkan èrí ni, pàápàá jùlọ fún wọn láyé ìgbà yẹn, nǹkan èrí ni bí àwọn ẹran àbọ̀pa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní ìdí ẹ̀ tí wọ́n fi sọ yẹn, ṣùgbọ́n mi ò láàyè láti sọ gbogbo yẹn lénìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni pé wọ́n sọ pé kí wọ́n para wọn mọ́ kúrò nínú àwọn nǹkan èrí àti kúrò nínú àgbèrè. Nítorí náà ó sọ ìyẹn ni pé wọn ò ní ojúṣe láti ṣe ìkọlà. Ìyẹn ni pé ìkọlà jẹ́ nǹkan tá a fi ṣe ọ̀kan nínú àwọn òfin Mósè, àlàyé tá a fi ṣàpẹẹrẹ àwọn òfin Mósè, pàápàá jùlọ àwọn òfin tó ní í ṣe pẹ̀lú àwọn òfin àtọwọ́dọ́wọ́, àwọn bí ẹbọ, bí àwọn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní ceremonial law. Ìyẹn ni pé wọn ò ní ojúṣe láti tẹ̀lé àwọn ceremonial laws ìyẹn. Nǹkan tí àwọn àpòsólì Kristi tí wọ́n sọ nìyẹn. Àwọn sì pé nígbà táwọn àpòsólì Kristi gan tí wọ́n ń dáhùn, wọ́n ní pé ó tọ́ lójú Ẹ̀mí Mímọ́ àti fún àwa. Ìyẹn ni pé wọ́n ń lo àṣẹ láti lè sọ wípé àwọn ní ìdarí Ẹ̀mí Mímọ́ láti fi ìdáhùn yìí ránṣẹ́ sí àwọn ènìyàn. Nítorí náà kò ń ṣe nǹkan tí wọ́n sọ látọgbọ́n orí ara wọn. Lóòótọ́ lóòótọ́ wọ́n jẹ́ àpòstélì, wọ́n sì ní àṣẹ láti sọ̀rọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí torí pé Jésù Kristi ló fún wọn ní àwọn àṣẹ yẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n sì sọ wípé ó tọ́ lójú wa lóòótọ́, ṣùgbọ́n ó tún tọ́ lójú Ẹ̀mí Mímọ́. Ìyẹn ni pé wọ́n gba ìdarí Ẹ̀mí Mímọ́ láti dá àwọn ìbéèrè yẹn. Nítorí náà nípa ìdarí Ẹ̀mí Mímọ́ àti àwọn ẹ̀kọ́ tí àwọn àpòsólì ti ṣe yìí, nǹkan tó yẹ ká mọ̀ ní wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a ò ní ojúṣe láti tẹ̀lé àwọn òfin àtọwọ́dọ́wọ́ yẹn. Nǹkan tá a ní ojúṣe òun náà ni a ní ojúṣe lábẹ́ ìgbàgbọ́ tó wà nínú Kristi, láti rìn nínú ìgbàgbọ́ sí Ọlọ́run àti láti rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.